ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run.
الحمد لله.
A bàbàrà ọba náà.
الحمد لله رب العالمين.
Ọba tó ní a kò láyé dásìkò yí, ọba náà la dúpẹ́ fún.
الله.
Kò ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́wọ́ aláìmoore.
آمين.
Gbogbo ìgbà tá a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, kọ́lọ́run máa ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa. Àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará ilé Ànábì, bá wọn sàbí ẹ̀. Àdápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe lérè jẹ fún wa ní ìyẹn yìí.
آمين.
Ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama.
آمين.
Àtọ̀rọ̀ fún gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn àfáàfáà, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn, gbogbo àwọn tí Ọlọ́run fi ṣe sábàbí kí Ìsìlámù fọ́nká. Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, bá yọ sábọ̀ wọn.
آمين.
Bàbá wa ìmáàmù àgbà Alhaji Hudhaifa Hamza, Ọlọ́run mọ́sá bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Ọlọ́run yọ́nú sábọ̀ wọn.
آمين.
Àforíjì tí onítàn.
Onítàn.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ.
Tó pọ̀ rẹpẹtẹ.
Àforíjì tí kò ní tán.
Kò ní tán.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa, àkọ́mọ́ ní kéwú
àfáwà. Àforíjì tí kò ní tán.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ, àforíjì tí kò ní tán. Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kò lọ bá Ìmáàmù Huzaifa, àkọ́mọ́níkéwú àfáwà.
Ọmọ Ìmáàmù Mujaddidin Damala, ọlọ́mọ́sà bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa dédé gba jálìkẹ́ àwọn ọ̀dá fún wọn, bàbá dúdú yín Ọlọ́run bá kẹ́ wọn, bàbá kọ́mọ̀kẹ́ wọn, màmá wa Jàjáre Ajá Fátímà, ọlọ́mọ́sà bá pa ọ́.
Àmín.
Bàbá Alhaji Mustapha gbọ́dọ̀ wọn sí àyẹ̀wò àfáà wa Qamaruddin Hussein,
Àmín.
Àfáà wa Mufaddal àti Ọlọ́run bá pa ń pọ̀ kè yọ́nú sí àbọ̀ àforíjì tí kò ní tán.
Tí kò ní tán.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ.
Tó pọ̀ rẹpẹtẹ.
Àforíjì tí kò ní Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù
Tí kò ní tán. Huzaifa, àkọ́mọ́níkéwú fáwa.
àfáà
Àforíjì tí kò ní tán. Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán. Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Huzaifa, akọ́mọ́níkéwú àfáà wa.
Ṣe wọ́n lẹ́rú tó gbé lọ kẹ́ wọ́n sí wọ́n lẹ́rú tó gbé lọ jẹ́ níyà.
Àmín.
Àwọn tọrọ fún gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàfá, àwọn tí wọ́n ṣẹ́kù ní ìmáàmù, wọ́n jẹ́ wọn ṣẹ́kù dáná.
Àmín.
Ṣẹ́kù kún wa kó máa jẹ́ torí rẹ̀, kó sì máa jẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà.
Àmín.
A tọrọ fún àwọn dọ̀kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim ṣe Tìtánì.
Adallahu umrahu.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀, bá wa kún wọn lọ́pọ̀.
Àmín.
Wà pẹ̀lú wọn láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọba tí ń tì wọ́n lẹ́yìn tí fi ń gba títò, Ọlọ́run má jẹ́ tó dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
Ọlá ìpín méjì Ọlọ́run. Àwọn àtọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí kalẹ̀. Ọlọ́run abẹ́ gbogbo tí wọ́n ń béèrè lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run, Ọlọ́run má ṣà fi lé wọn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run ló fi àwọn fi sọ bàbá àti ìyá lórúkọ yìí, wá jẹ́ kí àdúrà tí wọn náà gbà lérí ọmọ. Fọmọ fún wọn ní ìkọ́, fọmọ gbé wọn ga, wọ́n fọmọ tẹ́ wọn láyé, mọ́ fọmọ tí wọn láyé láyé. Ọlọ́lá ilà ìlọ́kọ́ wa múládà bàbá bá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, màmá wa Ọlárẹ̀wájú táwọn náà ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, àti màmá wa Hájà Zakiya, Ọlọ́run pa gbogbo wọn pọ̀ kẹ́, ṣèjọ wọn lọ́kan, ọlọ́lá ilà ìlà. Àwa tọrọ sí iléeṣẹ́ Sunna TV Yorùbá, má jẹ́ kí iléeṣẹ́ náà jóná.
Àmín.
Má jẹ́ ó pẹ́ dí, wọ́n fọwọ́ aago wọn sẹ́yìn. Gbogbo ohun tí ń jẹ́ dáadáa, oore oore ní kọ́ máa fi rántí wọn.
Àmín.
Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láàyè yìí. Ọlọ́run ò jẹ́ kí ilé wọn rójú.
Àmín.
Jọ́nà wọn gbáyìí.
Allahumma àmín.
Ọkùnrin wọn, obìnrin wọn, ọ̀rọ̀ tí wọ́n ń bá wọ Ọlọ́run bá sọ tán lè bẹ́dá sọ, Ọlọ́run mọ́sá àgbọ̀kọ̀ gbà.
Àmín.
Wọ́n dà wọn láàmú, mọ́ hàn wọ́n lé mà.
Àmín.
Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá bíbẹ̀ ìjẹ́bẹ̀ ọba náà. Àwa náà a ní tẹnugbó lọ bí ọ̀wọ̀.
Àmín.
A ní tòjò ayé mọ́lẹ̀.
Àmín.
Ẹ̀gún ayé ò ní gún wa.
Àmín.
Tẹ́tẹ́ ayé ò ní jẹ wá.
Àmín.
Odò ayé ò ní gbé wa lọ.
Ya Rabb.
Ẹni tí ẹ ti bàjẹ́ tí wọ́n èèyàn kóra ò ní kó náà mọ́ ti wa.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní na ọgọ́ ti wa.
Àmín.
Àgbọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Ìmọ̀ àmọ̀lò léyìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìlámù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Kọ́ wa máa ń ṣe láàárọ̀ àti lọ́sàn àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run jẹ́ àjọra lójú ọlá ìpín méje Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún.
Asúnsún jẹ́.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgàrí
Amúgàrí sùn.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún
Sunsun jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgàrí sùn. Ọlọ́run bẹ Sùjá.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Àwòrán bí ń bẹ lẹ́yìn oníwà
Oníwà tútù.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run bá lẹ́yìn àṣírí. Ọlọ́run bá lẹ́yìn àṣírí. Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bá lẹ́yìn àṣírí.
Akí Ọlọ́run.
Allahu.
Ọba tó ní kákù láyé di àsìkò yí, ọba náà la dúpẹ́ fún.
Lakal hamdu wa shukru wa thana.
Kò ṣe wá lẹ́rú tí ọmọ dúpẹ́.
Àmín.
Ọmọ ṣe wá lẹ́rú aláìmoore.
Àmín.
Gbogbo wàtá bá ń dúpọ̀ oore síwájú ọba náà, kó máa ṣàlékún oore ẹni kọ̀ọ̀kan wa.
Àmín.
Torí Ọlọ́run, akí ọ ṣé o.
Alhamdulillah.
Ó ṣe. Kọ́dà bá a bá lẹ́gbẹ̀rún ahọ́n, ìwọ láì dúpẹ́ fún.
Allahu akbar.
Bá a sì lẹ́gbẹ̀rún ètè, ìwọ láì dúpẹ́ fún.
Allah Allah.
Akíyẹ ó ṣé o, Ọlọ́run ó ṣé.
Ó ṣé.
Akíyẹ ó ṣé o, Ọlọ́run ó ṣé.
Ṣé.
Níbi tó gbọ́rọ̀ wá ká, àdúpẹ́ ó ṣé.
Allah akíyá ó ṣé wọ
Ọlọ́run ó ṣé. Akíyẹ ó ṣé o, Ọlọ́run ó ṣé. Níbi tó gbọ́rọ̀ wá ká.
Àkíyá kò
Ọlọ́run akíyẹ kò ṣe ìjọmọ́ jọ́rọ̀ wa ní àsìkò ọ̀wọ̀ yìí. Al-hijratu an-nabawiyyatu ila al-madinati al-munawwara.
Allahu akbar.
Òun náà ní ìṣílé ìṣíkòkó níbì kan bọ́ síbòmíì tá nábì ṣe lọ sílùú Medina.
Allah Allah.
Ìkó nílùú Mẹ́kà lọ sílùú Medina. Bá a bá wá ń gbọ́ ìjírá, àgbọ́yò la fẹ́ mú níbi ọ̀rọ̀ ìjírá?
Allah Allah.
Òun ni pé al-hijratu an-nabawiyya, ìṣe ìjírá nábì wa Muhammad, ìfi àyè mí ìwẹ́lọ̀ ta nábì tó gbégbésẹ̀ rẹ̀.
Hiya Hiya hadathun tarikhiyun wa dhikra dhatu makanatin inda al-muslimin.
Òun náà ni hadathun tarikhiyun, òun náà ni ìṣẹ̀lẹ̀ ìtàn, ìṣẹ̀lẹ̀ ìtàn tọ́já sí pé ìrántí tó nípò tọ́ga lọ́jẹ́ lọ́dọ̀ àwọn mùsùlùmí.
ويقصد بها هجرة النبي محمد وصحابه من مكة إلى يثرب.
Jàmá, ìṣẹ̀lẹ̀ ìtàn tá a wá wí, ẹ̀hun tá a gbà lérò pẹ̀lú ẹ̀ ni kíkó ní Mẹ́kà tá nábì wa Muhammad fi ìlú Mẹ́kà lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó fi ilẹ̀ lójijì, kò fi ilẹ̀ ní ti dùnnú, kò jáde ń bẹ̀ pẹ̀lú ayọ̀, kò jáde wípé mo fẹ́ lọ wá jíjẹ, mo fẹ́ lọ wá mímu. Ó jáde ń bẹ̀ ń dè gàngán láyìrò tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ sànàbí wa Muhammad tí àtọ́là ń bẹ fún àti àwọn sàábé rẹ̀, àwọn alábàálò rẹ̀.
Min Makkata ila Yathriba.
Láti ìlú Mẹ́kà lọ sí ìlú Yathrib.
Wallati summiyat ba'da dhalika
Yathrib tá a sì wí, òun ni wọ́n wá padà sọ di Elmadinatul Munawwara, ìlú onímọ̀lẹ̀, lẹ́yìn ìgbà tá nábì wa Muhammad débẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí báyìí tọ̀, ìṣẹ̀lẹ̀ yìí tó wá ṣẹlẹ̀, kò sí nǹkan kan tọ́jọ́ rí bẹ́ẹ̀ bí sábàbí máa kánú yùlá kúnẹ̀hú min àzá.
Wa azabin min zu'ama'i Quraysh.
Ànábì ò dédé jáde, àwọn sàábí ò dédé tẹ̀lé wọn, ò dédé fìlú lẹ̀, wọn ò dédé jáde kó nílùú.
Allahu akbar.
Bí ó kọjá ohun tí wọ́n ń bá pàdé, ohun tí wọ́n ń bá fínra, ohun tí wọ́n ń kojú ẹ̀ ní ìnira,
Wa azabin من زعماء قريش.
ní ìyà. Látọwọ́ àwọn kàǹkàkàǹkà àwọn Kùrẹ́ṣí, àwọn èèyàn, àwọn tí wọ́n jẹ́ ojú Kùrẹ́ṣí nílùú Mẹ́kà ńjọ́ náà.
خاصة بعد وفاة أبي طالب بعد إذن النبي لأصحابه.
Lẹ́yìn tó tún jẹ́ ẹ̀ṣà tó fojú hàn lẹ́yìn ìgbà tí àbúrò bàbá Ànábì wa Muhammad, àbẹ́gbọ̀n bàbá Ànábì wa Muhammad tó jáde láyé, Abu Talib tó jáde láyé, wàhálà tá Ànábì ń kojú ẹ̀ lẹ́yìn ikú ẹ̀ àtàwọn sàábé ló mú kí jáde kó wáyé pé Muhammad àti wọ́ àtàwọn sàábé ẹ, ẹ fìlúlẹ̀, ẹ jáde, ẹ lọ sílùú Yathrib tó padà di Medina, ẹ lọ bẹ̀, ilẹ̀ ọgbà yín bẹ̀, àwọn èèyàn fẹ́ yín bẹ̀, àwọn èèyàn ó dúró tè yín bẹ̀, wọ́n sì gbẹ̀ sí bẹ̀ ń tà nábì jáde tó jáde jọ́nà.
الله. صلى الله عليه وسلم.
Bá a bá wá wò ìṣẹ̀lẹ̀ yìí, òun ni pé lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad tó yọ̀ọ̀dá fún àwọn, ìgbà tí wàhálà pọ̀, Ànábì yọ̀ọ̀dá fáwọn sàábí pé ẹ̀yin sàábí, ẹ máa yọ́ lọ ìlú Yathrib ní ẹyọ kọ̀ọ̀kan.
بدأ الصحابة يخرجون إلى يثرب ويخفون ذلك.
Ẹ máa yọ́ lọ. Ẹ máa yọ́ lọ lọ́kọ̀ọ̀kan. Wọ́n sì fi ìjáde náà pamọ́, kíkò nínú ìlú, wọ́n yọ́ jáde ni wọ́n fi pamọ́, torí wọ́n bá wàhálà pàdé, wọ́n ń fi ìyà fi ṣe oúnjẹ àárọ̀, wọ́n ń fi fìtínà fi ṣe oúnjẹ ọ̀sán, wọ́n wá ń fi ẹkún àtòṣe fi lóòrú wọn.
فكان أول من قدم إليها أبو سلمة بن عبد الأسد.
Nínú àwọn ẹni àkọ́kọ́, ẹni àkọ́kọ́ tó kọ́ ṣírákò nílùú Mẹ́kà lọ sí Yathrib tó padà di Mẹdínà,
أبو سلمة.
Abu Salama lọ́kọ́kọ́ yọ́ lọ. Ànábì bẹ̀ sí fàwọn èèyàn ránṣẹ́.
ثم قدم المسلمون أرسالا.
Ó fi wọ́n ránṣẹ́ títí ó fi ambassador Mọ́sánnábù, ó fòun náà ránṣẹ́ pé ẹ máa yọ́ lọ lẹ́yọ ẹyọ, torí pé wọ́n lè jáde kọ́kàn sáwọn tí wọ́n já ṣáájú Kùrẹ́ṣí.
الله أكبر.
Bọ́ ọ bá kẹ́rù tọ́ bá lọ ń jáde, wọ́n ó bi ẹlẹ́rìí pé bo ń lọ, gbogbo tí ń jẹ́ dúkìá rẹ̀ ó kó lẹ̀, èyí tó bá fẹ́ múnú ẹ̀ nínú méjèèjì. Àrà bẹ́ẹ̀ ni wọ́n ń dá ni wọ́n fi ń yọ́ lọ ìlú Mádínà.
فنزلوا على الأنصار في دورهم فآووهم ونصروهم.
Ànábì wá ń fi àwọn ìránṣẹ́, ń fi ránṣẹ́ níjọjọ, wọ́n sì ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn ará Mọ̀dínà. Àwọn ará Mọ̀dínà ń kó wọn mọ́ra, wọ́n ń ṣe wọ́n lọ́mọ ìyá, wọ́n ń ràn án lọ́wọ́, wọ́n ń tì wọ́n lẹ́yìn.
ولم
Wàlámù yábùkọ̀ bíi Makata.
منهم إلا النبي محمد وأبو بكر وعلي بن أبي طالب.
Ní tí wọ́n ń yọ́ lọ bẹ́ẹ̀, àwọn sàábé ń yọ́ lọ, wọ́n ń jáde nípa mọ́, kọ̀ wá ṣẹ́kù ẹnìkan ní Mẹ́kà mọ́, àyàfi àná Muhammad sallallahu alayhi wa sallam àti Abubakar àti Aliyu.
الله أكبر.
Àwọn ni wọ́n ṣẹ́kù nínú Mẹ́kà, wọ́n fúnlẹ̀ láyè. Gbàtọ́rọ̀ wá rí bẹ́ẹ̀ tó dìbí wípé kò ṣẹ́kù ẹnìkan nínú àwọn sàábé ànábì tí wọ́n gbà fún nínú Mẹ́kà mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ibẹ̀ làwọn Kùrẹ́ṣì tí ń fura. Walamma ra'at Kùrẹ́ṣù khurujal muslimin, nígbà àwọn Kùrẹ́ṣì fura pé àwọn mùsùlùmí wọ́n jáde kò ń lù,
خافوا خروج النبي
wọ́n wá bẹ̀rù pé ká nábì náà má lọ mọ́ wọn lọ́wọ́.
فاجتمعوا في دار الندوة.
Wọ́n wá kóra wọn jọ. Wọ́n kóra wọn jọ sáyè ìpè wọn, wọ́n ní tọ́ báwo láṣẹ ẹjá mójú arákùnrin yìí kò ńlẹ̀, ẹjá ṣe lọ́sẹ̀, kò gbọ́dọ̀ fara rí lọ.
Allahu
Wọ́n wá lọ gba ìmọ̀ràn bí wọ́n ti pa Ànábì wa Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam. Fa akhbara Jibrilu nabiyya Muhammadan bil khabari.
Ọlọ́run. Ìgbà tó wáyá, Ànábì rí bẹ́ẹ̀, wọ́n ṣa gbogbo àwọn ojú ojú kọ̀ọ̀kan nínú mọ̀lẹ́bí nínú ìlú, wọ́n ṣa àwọn jọ pé ẹjá pawọ́pọ̀ ká fi yanjú Muhammad kó lẹ̀. Ọlọ́run wá rán ní sí Ànábì, ọ̀nà mọ̀lẹ́kà Jibrilu sí ìpé lọ jíṣẹ́ fún Muhammad ìpé kó jáde kó nílùú.
وأمره ألا ينام في مضجعه تلك الليلة.
Òru ọjọ́ náà, Ànábì níbi tó gbé sùn sí, wọ́n fi hàn yí pé àyè tó lọ tílẹ̀ ọgbẹ̀, àyè tó lọ tó dùnú wálé, àyè tó lọ tó di ẹni tó àmọ́ nàgàwò wọ́n Muhammad dìde ayọ̀dá fún ẹ, torí wọn Ànábì ò retí kankan bí ọ̀kọjá ìyọ̀dá Ọlọ́run.
فخرج وأبو بكر.
Abubakar wá bá Ànábì. Ọlá Ànábì jáà náà máa lọ Mẹdínà. Ànábì ní mi ò lè jáde, àṣẹ Ọlọ́run mò ń retí.
Allahu akbar.
Ọlọ́run wá fàṣẹ ránṣẹ́ sí Ànábì. Ànábì wá jáde.
Wa Abu Bakr Ma'a dalilihima.
Àti Abubakar. Pẹ̀lú olùtọ̀nà wọn.
Abdullahi ibn Urayqit.
Abdullahi ibn Urayq, òun ni ó jáde, òun la tọ̀nà wọn tó fẹ́ mú wọn tọ̀nà àti fi lọ dé ìlú Madina.
Ila ghari Thawr.
Ẹ̀rí báyìí, wọ́n jáde bẹ́ẹ̀, wọ́n fi ń lọ sí Jabali Thawr. Ibẹ̀ l'Ànábì kọ́ kò ó lọ sí Jabali Thawr.
Wa makatha fihi thalatha.
Ó sì lo òru mẹ́ta ńbẹ̀.
Thumma ghadara Jabal Thawr.
Ó lo òru mẹ́ta ńbẹ̀, ó sunrun mẹ́ta nínú kòtò yìí.
Thumma ghadara Jabal Thawr muttajihan ila mantiqati Yathrib.
Lẹ́yìn ìgbà náà tó sunrun mẹ́ta ńbẹ̀, àwọn gbéra ńbẹ̀, àtọ̀wọn àti Abubakar, wọ́n gbéra ńbẹ̀ lẹ́ni tó dojú kọ ìlú Yathrib tá a mọ̀ sí Madina.
Fawasala Quba.
Ó wá ní bẹ́ẹ̀ títí ó dé Kùbá.
Wa qama biha iddata ayyamin.
Ó wá lọ ọjọ́ mélòó kan ńbẹ̀.
Thumma wasala al-madinata.
Lẹ́yìn náà ló wá dé ìlú Madina. Jàmbá ẹjá wa lọ bí pé àsìbábùlì hijira, kí làwọn okùnfà tánàbì fi kó nílùú Mákà lọ sílùú Madina?
Allahu akbar.
Kí làwọn okùnfà táwọn sàábì ànábì fífi ìlú lẹ̀ tán fi jáde kó nílùú bàbá wọn àti ìyá wọn, tán fi ìlú lẹ̀ túláàsì pé àfi ká jáde? Nítorí pé yọ́ mọ̀ wánú làákàyè wa, yọ́ mọ̀ wánú ìdààmú wa pé kábí pé limaza hajara Rasulullahi sallallahu alaihi wasallam min Makkata, ẹ̀rí min baladihi wa masqati rasihi. Kí ló dé tá nẹ́bì tó kò ní ìlú rẹ̀, ibi àti bí ibi àfẹ́rí ẹ̀ sọlẹ̀ sí, tọ́wá gbọ̀nà ìlú Mẹdínà lọ? Èéṣe?
Ila makanin ghayri ma'lum.
Tọ́lọ sáàyè míì tí kìí ṣàyè ẹ̀ tí wọn ò ti máa tì kọ bá wọn sún bẹ̀rí.
Allahu akbar.
Kí ló dé tá nẹ́bì fi lélẹ̀, tó fi ìlú ẹ̀ lẹ̀, ibi wọ́n fẹ́rí ẹ̀ sọlẹ̀ sí, tó ní àfikó wọn jáde? Ó yẹ ká mọ̀ bìrà bẹ́ẹ̀. Jàmá, ìdí tá nẹ́bì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún fífi ilé lẹ̀ kò kọjá wípé ọ̀rọ̀ okùnfà yìí kìí ṣe nǹkan tó rọrùn. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tó fa sábàbí.
Idtihadu Quraysh lil muslimina fi Makkah.
Òun náà ni inú níbí ni kò kan tàìmọ̀ wá wò. Ọlọ́run wọ́n sàgbé wa lékè. Subhanallahi wa bihamdihi, subhanallahi
Allahi al-azim.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Nínú àwọn nǹkan tó jẹ́ okùnfà àkọ́kọ́ tá Nábì fi kó nílùú Mẹ́kà lọ sílùú Mẹ́dínà, kò kọjá inú níbí ní ẹ̀sìn. Àwọn mùsùlùmí wọn ò nísinmi lọ́dọ̀ àwọn aṣáájú Kùrẹ́ṣí. Bí wọ́n bá pàdé wọn, wọ́n ń pòkọ ọ̀yà fún wọn ni nítorí pé wọ́n gba Islam. Bí wọ́n bá pàdé wọn, wọ́n ń fìyà jẹ wọ́n ni, wọn ò gbádùn lé, wọn ò gbádùn lóde, wọ́n ń rí wàhálà. Látara yìí pé bí Ìsìláàmù ti bẹ̀rẹ̀ sí gbòòrò, táwọn òǹkà àwọn mùsùlùmí ó ń kò ní méjì ń pọ̀ sí ẹ̀rí báyìí, táwọn èèyàn Ìsìláàmù ń dìbì pé ń gbàgbára, wọ́n rí pé òṣùwọ̀n Ìsìláàmù ó bẹ̀rẹ̀ sí kún. Àwọn Kùrẹ́ṣì wá rí pé bí Ìsìláàmù ti bẹ̀rẹ̀ síbẹ̀, táwọn òǹkà àwọn mùsùlùmí ń pọ̀ yìí, kò fẹ́ máa ṣàǹfààní fáwọn mọ́, tó ráwọn ni wọ́n gbalẹ̀ pẹ̀lú ìwẹ̀ ẹ̀sìn wọn. Wọ́n wá rí pé Ìsìláàmù yíyọ padà wá borí ọ̀nà táwọn ń bẹ, táwọn ò ní dẹ́ni àṣẹ mọ́, Táwọn ò tún ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn tó wá já àwọn tọwọ́ tọ́wọ́ fún láwọn mùsùlùmí tí wọ́n ń bẹ nínú ìlú tí wọ́n gbẹ̀sìn, bàbá ti wá pàdé wọn, wọ́n ṣẹ̀ o, wọn ò ṣẹ̀ o, lúlù ni. Wọ́n ṣẹ̀ o, wọn ò ṣẹ̀ o, ìnira ni. Wọ́n ń fọwọ́ ìnira kàn wọ́n. Ìbẹ́nu wọn tí wọ́n ń tojú wọn yọ̀dà, tí wọ́n ń tẹ̀yìn wọn tì í bọ̀. Ìbẹ́nu wọn tí wọ́n gba ìyàwó lọ, ìbẹ́nu wọn tí wọ́n pa ọkọ wọn lọ́wọ́ nítorí pé wọ́n gbà gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah, torí pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe tọ́lọ́hun. Kò wá sọ́nà àbáyọ kan. Gbogbo ìgbà tó bá ti wá ní pé àwọn èèyàn ń pọ̀ sí nínú ẹ̀sìn, àwọn èèyàn ń dàgbà sí nínú ẹ̀sìn, a máa jẹ́ bànújẹ́ ọkàn fún wọn pé àwọn aláwọ̀n yìí sẹ̀ wọn fẹ́ gbọ́. Kàkà kọ́sàn án alára ìyá jẹ wọn ń fojoojúmọ́ bóbìnrin aláwọ̀ ní kí wọ́n má gbà fún Muhammad, wọ́n sì ń gbà fún náà ni. Táyé pé inú ìlú yìí náà lẹ́sì gbé, lọ́yẹ́ pé Muhammad náà lẹ́ fẹ́ tẹ̀lé, yọjọ́ ṣe ju àwọn pọ̀ ní. Àwọn wọn wá ń rí ìnira, wọ́n ń rí ìdààmú, wọ́n ń rí wàhálà, nǹkan kan ò sì fa ìjà, nǹkan kan ò fàjà o, bí ó kọjá pé wọ́n gbà fọ́lọ́run, wọ́n gbà fún Ànábì wa Muhammad ẹ̀rí ṣẹ́dá ìdá olùkùfáàrù làhún, ilé kókó ìnira kó lọ́wọ́ àwọn kèfèrí sọ́dọ̀ wọn.
Sallallahu alayhi wa sallam.
Wákọ̀dí wásọ̀lá ìzá ulì darajati lil ìntìdá ala rasulillahi sallallahu alaihi wa sahabatihi hatta yarudduhu.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Dépò wípé ìmúnilọ́ta yìí ó wá lè kókó lọ́dọ̀ Ànábì wa Muhammad, tẹ́gbẹ́ tí wọ́n bá gbọ́ tún wọn rí mú mi, tí wọ́n bá gbòsí wọn ní sinmi.
Hatta yarudduhu wa yarudduhum anid da'wa.
Ẹ̀rí dépò pé tá ànábì bá ń pa àwọn èèyàn, wọ́n máa dá wọn padà. Ta kí lẹ fẹ́ lọ gbọ́, kí lẹ fẹ́ lọ ṣe? Eléyìí wá mọ́ wọn mùsùlùmí wọn ní fàyàbalẹ̀ nínú ìlú. Lànàbì fi ń sọ fún ẹ pé tọ́rọ̀ bá dà bẹ́ẹ̀, ẹ máa yọ́ lọ Yẹ́sìrìb tó padà wá di Mọ̀dínà, ẹ máa yọ́ lọ lọ́kọ̀ọ̀kan. Wọ́n wá ń jáde, wọ́n ń jáde méjì, wọ́n ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí nìjẹ́ okùnfà àkọ́kọ́ àìní fàyàbalẹ̀, àìní ìdùnnú, àìní sinmi nínú ìlú tó jẹ́ inú ni bí ni tí Yorùbá máa ń sọ pé inú ni bí ni kọ̀ọ̀kan ta ìmọ̀ wá wù. Ẹni tí ó fẹ́ rí ẹ sójú kò nídìí kó sọ pé ọ̀sẹ̀ ẹ̀ ná. Bọ́ bá ti rí ẹ lẹ́ẹ̀kan náà ni ẹ̀jẹ̀ ríru ó ti máa danú ẹ̀rú, òní ni yọ́ máa làágùn akọ. Òun ní ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí lásìkò náà. Ẹlẹ́kejì òun náà ni pé nasiru dáwàtìlẹ̀ Islamiyya
Kharija Makkah.
Okùnfà tá ń tó fa sábàbí tá nábì wa Muhammad ó fi jáde kó nílùú Mẹ́kà lọ sílùú Mẹ̀dínà ó kọjá wípé àti tan ìpè Ìsìláàmù ká, torí pé Ìsìláàmù tọ́lọ́hun fi ra nábì kò ṣe ń ti Mẹ́kà nìkan. Ìsìláàmù yìí ṣẹ̀sìn àdúgbò kan, Ìsìláàmù yìí ṣẹ̀sìn ilé kan, Ìsìláàmù yìí ṣẹ̀sìn ìlú kan. Ìhun tá a fi rán sí ayé ni ààrá nábì sádùúgbò, a sì rán sílùú kan oṣó. Ó ní wa ma arsalinaka illa rahmatan lil alamin. Ìwọ Muhammad, ìkẹ́ la ṣe ẹ́ fàgbáyé, àní àwa jíṣẹ́ láyé, àmú oore tàwọn Ọlọ́run ká fún ká gbé síbi kan oṣó, a ní ohun tó fẹ́ ni ìwọ Muhammad ó jáde ni. Bọ́ọ̀bọ̀rọ̀ náà bá sì wá di ohun tí gbogbo èèyàn mọ̀, anábì ò lè jókòó sí ìlú Mẹ́kà kọ́mọ lóhun jíṣẹ́ Ọlọ́run káwọn ìlú míì mọ̀. Ẹ̀rí Ọlọ́run wá ní àgàgà ìgbà ìlú Mẹ́kà tí wọ́n tẹ̀ tó gbà fún ẹ tó jẹ́ lu bàbá rẹ̀, tí wọ́n fẹ́ rí ẹ sójú, tí wọ́n fẹ́ rí ẹ ní wọ́n pé àfikọ́ jáde àgbẹ̀ orí ìwọ náà mọ̀ ṣe ń bàbàrà, a máa wáyé bẹ́ẹ̀. Ọba àjẹ́ àfáà, ọba àjẹ́ ìmáàmù, ń yóò wò lè jẹ́, ó lè wáyé kó jẹ́ pé inú gbagba lé ibi wọ́n ti bí ẹ̀ ká mọ́ gbà ẹ̀. Ó lè jẹ́ àfáà ká mọ́ gbà ẹ̀ láàfáà, ó lè jẹ́ ìmọ̀ ká mọ́ gbà ẹ̀ ní ìmáàmù, ó sì lè jólówó ká mọ́ gbà ẹ̀ tòun tòun ẹ̀ àbọ́lọ́ ẹ̀ tó ní wọn ní oní oní fún rẹ ní àgbà ẹ̀. Oore ni tọ́lọ́run ṣe fún wọn, wọ́n lè mọ̀ mọ́. Torí ọ̀tọ̀ ni kọ́lọ́run dáni lọ́ra oore nínú ilé, ọ̀tọ̀ ni ká mọ̀. Gbogbo àwọn ẹni tọ́lọ́run bá wá dá ọlá oore fún, tó fi èèkàn kan sínú ilé wọn, tó fọlá kan sínú ilé wọn, àfi kán bẹ Ọlọ́run kó tó kọ́ wọn mọ̀ ọ́n ṣe kí wọ́n lè mọ̀ pé oore èyí oore àwọn ni. Níjọ́ míì Ọlọ́run lè fo oore náà sínú ilé bó ti lè fi síbẹ̀, wọ́n tún mọ bóre náà bínú. Bí tí ń ṣẹlẹ̀ sí ànábì náà nìní.
Sallallahu alayhi wa
Wọ́n láwọ̀ ọgbà fún ẹ lójíṣẹ́, àgbà fún ẹ lójíṣẹ́. Ọlọ́run wá ní tó bá wá rí bẹ́ẹ̀, iṣẹ́ taarin ó ti pọ̀ kọjá kó jókòó sílùú Mẹ́kà nìkan, kì í ṣe iṣẹ́ agboolé yín nìkan. Àfi kí wọ́n Muhammad jáde Kọ́ wá lọ pilẹ̀ṣẹ̀ sí ibi táàyè ó ti gbẹ́. Tí Màdínà máa wá jẹ́ ìlú ìsọ agbo mímọ́, agbo ìpèpè, agbo ìfẹ̀sìnkọ́ni, agbo ìtọ́nisọ́nà tí ó ṣẹlẹ̀ rúmbẹ̀ tí ó kárí gbogbo ayé.
لذا لذا كان لابد للإسلام أن يبني لنفسه جسورا ينطلق من خلالها إلى العالم كله.
Ìdí nìyẹn ó lẹ́tọ̀ fún Ìsìláàmù yìí pé kó máa afárá. Eré afárá rìn ni ó gbà kọjá ni ó fi hàn káyé, ló fi di pé Ọlọ́run ní wọ Muhammad jáde kó lọ sínú Madina.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní ká ànábì ó jáde, ànábì ó jáde yóò ṣe hijira. Ìṣẹ̀lẹ̀ ìtàn tá a wí náà fi sọ fún wa pé ahdasul hijira ti nàbàwíyà, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ikó nílùú Mẹ́kà, tá ànábì kó nílùú Mẹ́kà tó fi lọ sílùú Madina.
لم تكن هجرة رسول الله صلى الله عليه وسلم إلى المدينة سهلة هينة.
Jàmáà, ìṣípò kadà, ìfìlúmi ìwẹ́lọ̀ tọ́jẹ́lù Madina tá ànábì fi wẹ́lọ̀ kò í ṣe nǹkan tó rọrùn o. Ìjáde kó ní Mẹ́kà tá ànábì jáde kó ní Mẹ́kà fi lọ sílùú Madina, jàmáà, àwa ń sọ lé nìní níjọ́ náà lọ́hùn kò rọrùn. Ìjáde tó mẹ́kún lọ́wọ́, ìjáde tó mú ìbẹ̀rù lọ́wọ́, ìjáde tó mú bànújẹ́ dání, torí Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ọwọ́ tún wò sí, ọwọ́ wájú ọwọ́ ẹ̀yìn, ibi àti bí mi ní àní àfi kí n jáde, ń sì jáde.
صلى الله عليه وسلم. الله.
Ó ní kì í ṣe ohun tó rọrùn, kì í ṣe ohun tó dùn mọ́ Ànábì wa Muhammad nípe tó ṣe pé ìṣẹ̀lẹ̀ tó pọ̀ ó ṣẹ̀ sí Ànábì wa Muhammad nínú ìrìn àjò yìí.
كالأراقيل في مسيرته.
Lẹ́yìn ìgbà táwọn ará Mẹdínà tí wọ́n wá dọ̀ ànábì, tí wọ́n pinnu pẹ̀lú ẹ̀ pé a máa tẹ̀lé ohun tọ́lọ́run fi rán, tá ànábì rẹ́sìn lára wọn tó sì rí ìgbìyànjú lára wọn, lára ẹ̀fẹ́ ànábì tí wà pẹ̀lú àwọn ará Mẹdínà, àmọ́ ń retí àṣẹ Ọlọ́run. Gbàtọ́lọ́run wá ní wọ Muhammad jáde, ànábì ó wá ṣe méjì, ànábì ó lọ sí ọ̀dọ̀ Abubakar.
رضي الله عنه.
Ìgbà tó dọ́dọ̀ Abubakar, ó ní wa Abubakar, gbọ́ o, ọba mi ti yọ̀dá o, ọba mi ti yọjá rẹ pé kí n jáde. Ó ní Ọlọ́run ti yọjá pé kó jáde. Ó ní ànábì, àjọ ń lọ ní o, ìní fi ọ́lẹ̀. Abubakar wá ṣe gbogbo agbára, ó pèsè nǹkan ọ̀gùn méjì, ìran àkún méjì tí wọ́n lò fi rìnrìn àjò yìí.
واستأجر عبد الله بن أريقط
Ẹ̀yìn ó tún wá gba Abdullahi ibn Urayqa
ليدلهما على الطريق.
líyàdùn làhùnmọ́ láti lè tọ́ka ọ̀nà fún wọn, kó máa jẹ́ àtọ̀nà wọn lérí ìrìn àjò Madina.
خرج رسول الله وأبو بكر من مكة في الخفاء.
Abubakar àti Ànábì wa Muhammad wọ́n jáde kó nílùú Mọ́kà ní pamọ́. Ìjáde náà bó ti jẹ́ pamọ́ tó kò tún rọrùn.
وأمر أبو بكر ابنه عبد الله بأن يتسمع أخبار أهل مكة.
Abubakar sì wá fọmọ ẹ̀ṣọ́ pé gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ náà ní kó ọmọ mú wá fún wa. A wá pàṣẹ fún èyí obìnrin pé ibi tá à ń lọ ajọ́ mẹ́ta lò ń bẹ̀, máa gbé jíjẹ wá fún wa nínú gáàrú sáò. Àmọ́ ńgbà tí ànábì ó jáde, wọ́n ti gbọ́ jíjáde Ànábì wa Muhammad.
صلى الله عليه.
Àwọn Kùrẹ́ṣì wọ́n ṣara wọn jọ, wọ́n ní ẹlọ́rọ̀ gíga nílé ànábì, ẹ máa retí ìjáde rẹ̀. Wọ́n bá ti fẹ́ jáde, ẹ pawọ́ ọ̀pọ̀ dà fi lù ú kéyìn ni ó tán kò lẹ̀.
الله أكبر.
Ọlọ́run ọba tó ní Muhammad lọ́rọ̀ iṣẹ́.
صلى الله عليه وسلم.
Nígbà tí ó kù sẹ́tà ànábì ó jáde, Ọlọ́run ó fi yé wa nínú àyà náà pé àwa Ọlọ́run la kùn wọ́n lórun. Waja'alna min bayni aydihim sadda wa min khalfihim sadda fa aghshaynahum fahum la yubsirun.
ومن خلفهم هم فهم لا يبصرون.
Ọlọ́run ní kéèdìdí ó dí wọn lójú níwájú àtẹ̀yìn. Ànábì jáde, wọ́n ti sùn lọ fọnranfọnran, àwọn tánà fẹ́ wá fi dàlọ́ ànábì. Ibẹ̀ làwọn bàbá wa fà, Ọlọ́run san lẹ́san rẹ̀, wọ́n fi kọ́ wa ní géwú.
Wọ́n ní Muhammad ń kọjá lọ, ẹ̀dá kan ò mọ̀ rí.
Ẹ̀dá kan ó mọ̀ rí.
Ó bu yẹ̀pẹ̀ sórí ọ̀tá rẹ̀, gbogbo wa ń sùn lọ.
Ó bu yẹ̀pẹ̀
sórí ọ̀tá rẹ̀, gbogbo wa ń sùn lọ. Ó bu yẹ̀pẹ̀ sórí ọ̀tá rẹ̀, gbogbo. Ànábì jáde wá bu yẹ̀pẹ̀ sórí àwọn aláwọ̀ yìí, àwọn Ànábì wá lọ kọrí sí Jabal Thawr.
Allahu Akbar.
Jabali tó rí tẹ́ mọ́ tẹ́ lọ wo mọ́dí, Ànábì kọrí síbẹ̀. Ànábì kọrí sí ààyè yìí. Gbàtà Ànábì kọ ọ jáde kò nílùú Mẹ́kà, ó kọrí sí ààyè náà. Kọ́dà gbàtà Ànábì fá jáde yìí, ìbànújẹ́ tí ń bẹ fún un. Ànábì ní innaki la ahabbul bilada ilayya walawla anna qawmi akhrajuni ma kharajtu. Ha, ìlú Mẹ́kà, ìwọ mọ̀ ní ìlú tí mo nífẹ̀ẹ́ sí jù. Tí ìbá ṣe pé àwọn ìjọ mi ń yọ mí jáde kò nú ìbá tí jáde. Ànábì jáde láì kò wú ìfẹ́ ẹnu ẹ̀, ó fi ìlú bàbá rẹ̀ lẹ̀, ó fi ìlú ìyá rẹ̀ lẹ̀. Àdánwò tí ó yọ wá kò ní ìlú bàbá wa. Àdánwò tí ó yọ wá kò ní ìlú màmá wa. Dákun màmá jẹ́ ọkàn wa, màmá gbé bá wa. Dákun
màmá jẹ́ ọkàn wa, màmá gbé bá wa.
Dákun màmá jẹ́ ọkàn wa, màmá gbé bá wa. Dákun
màmá jẹ́ ọkàn wa, màmá gbé bá wa.
Ànábì kọrí sínú kòtò yìí. Pàtà Ànábì dénú kòtò.
Dakhala Abubakrin
Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Abubakar gbà fún Ànábì wa Muhammad tán. Ìwọ tó ń tẹ̀lé èèyàn tó gbà fún, ọ̀gá ń tẹ̀lé náà ni. Ẹ̀rí, àìkọ̀gbà fún ẹni ọkọ̀ yà jẹ́. Àìkọ̀gbà fún ni náà ni ọkọ̀ yà jẹ́, bó ti lè wọ́ ọpọ̀ ya. Abubakar kọ́kọ́ wọnú kòtò náà láti lọ fi ẹ̀mí Ànábì láyà balẹ̀ pé gbogbo nǹkan ó wà ní rọrùn. Ó wá ní ká Ànábì ọmọ ẹ̀bọ̀.
Allahu Akbar.
Ní ká Ànábì ọmọ ẹ̀bọ̀, wọ́n wá wọnú kòtò. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀, ọba tó ní wá pàṣẹ fún aláǹtakùn pé kó takùn sójú kòtò.
Allah.
Ọlọ́run ní ohun tó fẹ́ fi ṣe. Ọlọ́run ní ohun tó fẹ́ fi ṣe, torí ọba ààbò lọ́lọ́run. Àtorí nǹkan ṣe kan lọ́lọ́run, kìí ṣe nǹkan lásán àfẹntí ọba yé. Ọlọ́run ní kí wọ́n takùn síbẹ̀. Ló wá jẹ́ ohun tó bu àṣírí Ànábì wa Muhammad àti Abubakar nínú kòtò.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tó wá di wípé Ànábì Muhammad àti Abubakar wọ́n ti jáde lé.
Sallallahu alayhi wa sallam.
Bàbá tó bí Abubakar bá gbọ́ pé Abubakar jáde, ó wá Abubakar lọlé pẹ̀lú Abu Jahali. Ó lọ béèrè Abubakar lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, wọ́n béèrè Ànábì náà, wọ́n fẹ́ Ànábì kò. Eléyìí náà ó fi hàn wá ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Ẹ̀rí, wọ́n wá kóra wọn jọ. Wọ́n kóra wọn jọ, àwọn Kùrẹ́ṣì wọ́n ní ẹgbọ́ o, owó gọbọi, ẹ̀bùn ńlá pàtàkì ń bẹ ńlẹ̀ fẹ́ni tó bá lè rí Muhammad gbé wá.
Allahu Akbar.
Torí àti wá wọn ló jáde kọ́ ń lò. Àṣírí. Ẹni tó bá lè ra Nábì mú wá, à ń parákùnrin kan ní Suraka. Ìgbà tó ń gbọ́gbẹ́ pé ẹ̀bùn ńlá wà ńlẹ̀, ó sì mọ ẹgún sígun dáadáa. Ló bá ṣètò rẹ̀, lọ́wọ́ lóun wá Muhammad lọ, sallallahu alayhi wa sallam. Jàmáà, ó wá Nábì lọ, á padà wábẹ̀. Ànábì wa Muhammad wá ní ìrìn àjò yìí pẹ̀lú ìdààmú.
Sallallahu alayhi wa sallam.
Ànábì padà délùú Madina.
Allahu Akbar.
Ìgbà táwọn ará Madina kẹ́fígbà Ànábì ti jáde kó nílùú Mẹ́kà kọrí wá sílùú Madina. Àwọn ará Madina lọ pàdé ẹ̀ láti bí nǹkan bí méèlì 5 ni wọ́n ti lọ pàdé Ànábì wa Muhammad.
Wa idha huwa fi dhilli nakhla.
Wọ́n á bá Ànábì wa Muhammad lẹ́ni tí ń yá bòjí lábẹ́ igi dàbínú kan.
Ma'a sahibihi Wastaqbalahuma.
Pẹ̀lú Abubakar. Wọ́n pàdé Ànábì pẹ̀lú ayọ̀, wọ́n pàdé ẹ̀ pẹ̀lú ìdùnnú.
Allah.
Ànábì wá ìwọ ìlú Madina tá Ànábì wọ ìlú Madina, Ànábì dé sí Kùbá.
Arba'ata
Ànábì wá lò bí ọjọ́ 4 ní Kùbá.
Bana fiha awwala
Nǹkan àkọ́kọ́ tá Ànábì ṣe ńgbà tó dé Kùbá ni pé kí ni bana masjidan fil Islam.
Awwal masjid fil Islam, ànábì kọ́ mọ́sálásí àkọ́kọ́ nílùú Mẹdínà, pé ńgbà mo dé lu Mẹdínà, ohun tá ànábì kọ́kọ́ fi lọ́lẹ̀ ní mọ́sálásí, ayé ibùsìn lọ́hùn.
Allahu akbar.
Ayé ibùsìn lọ́hùn ànábì kọ́ síbẹ̀. Àwọn ará Mẹdínà ń dunnú pé ànábì dé. Jàmáà, bá a bá wá wo ìjírá yìí, ẹ̀kọ́ wo ni ìjírá fẹ́ kọ́ wa? Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ mẹ́? Àkọ́kọ́.
At-takhtitu al-jayyid wal-akhdhu bil-asbab.
Ìjírá fi kọ́ wa, ìṣe ìjírá ànábì kó nílùú Mẹ́kà lọ sílùú Mẹdínà, ó fi kọ́ wa pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé, ká tó pọ̀ létò, ká tó pọ̀ létò, ká sì wọ́nà bí ó ṣe rọrùn, ká tẹ ètò náà kọ́ bá a mú. Àkọ́kọ́ ni pé tẹ́ ẹ bá wo bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe mú ọ̀ràn yìí, òun ni pé àsìkò tí wọ́n mú ọba ìrìn àjò náà mú. Bákan náà, ẹni ànábì tún yàn yìí pé kó ṣe alábárin òun, abẹ́nitọ́ yẹn rẹ̀ tí Ànábì wa Muhammad pé kó jẹ́ alábárin ẹ̀, ẹni tó yẹ ni nínú ẹni tó tí ó tẹ̀lé ànábì. Tá a bá wo awwal man aslama, àkọ́kọ́ ẹni tó gba Ìsìlámù lọ́dọ̀ ànábì, nínú àwọn tó gba Ìsìlámù lówó lọ́lọ́, nínú àwọn ẹni tó jẹ́ ọ̀tọ̀kùnlú tí wọ́n kọ́kọ́ gba Ìsìlámù lọ́dọ̀ ànábì, Abubakar jẹ́ kan tó sì gbà fún ànábì. Òun lànábì bá dámọ̀ràn ni wọ́n jọ tó. Àsìkò títún wọ́n á mú ìrìn àjò náà sí ọba mú òun lòru, pé òru láàfin rìn. Ó sì ti wà nínú àwọn àṣà ìran Lárúbáwá ní pé òru ìrìn àjò wọn, òru ni wọ́n máa ń rìn.
Allahu akbar.
Bẹ́ẹ̀ sì ni ẹni tó wá ṣe alábàárìn ànábì nínú ìrìn àjò, èèyàn rẹ̀ lọ́ba ànábì rìn, kò bókùrọ́ rìn, gẹ́gẹ́ báwọn àfáà ti ní wazarla ó ní dáyìnlíkà zuba, má bókùrọ́ òkúrọ́ èèyàn rìn.
Sallallahu alayhi wa Sallallahu alayhi wa Yakun laka
Fàláyà kún lákàsọ́ ìbá, mọ́ bọ́ òkúrọ́ èèyàn rìn.
Innal kadhuba.
Ẹ̀ torókùrọ́ a máa kó ìran búrẹ́ ni tó bá bá rìn ní. Ẹ̀rí bẹ́yàn ọba ṣe nǹkan láyé, kó fa balẹ̀ tó kó létò nù gbèsè ayé ẹ̀, kó rọ àrònú jinlẹ̀ dáadáa. Àwọn tí ó bá ṣe, àwọn tí ó fọ̀rọ̀ lọ, àwọn tó jẹ́ àwọn tó mọ̀ ọ́n, tí ó já sí pé tó bá fọ̀rọ̀ lọ wọn kò ní já sí pé ó ti tú rẹ̀ sáyé. Ọwọ́ àánú èèyàn bọ́ ọba fẹ́ ṣe nǹkan, ó gbọ́dọ̀ fọ̀rọ̀ lọ, fọ̀rọ̀ lọ ká ní ọlọ tẹnitìkà ó sì bá ka jẹun. Tó o bá fẹ́ ṣe nǹkan, má fi lọ, torí tó o bá fọ̀rọ̀ ẹ lọ, mà pé o ti tẹ́nitìkà, ó sì ti fọ̀rọ̀ lọ ká, ó sì ti bákà jẹun. Òun náà ni ó máa pa ọ́, òun náà ni ó máa là ọ́.
Allah.
Yóò máa jẹ́, yóò máa fàtẹ́gùn sí ọ lára, yóò sì tún máa káànú ẹ ò ní wà nǹkan ọ̀ngbà mi ò ń ṣe mí, yóò máa kúrú, yóò máa ga. Anábì ó fi ọ̀ràn ìṣe ìjírá náà, ó fi pamọ́ tí ọ̀nà síta.
Sallallahu alayhi wa sallam.
Nínú àwọn nǹkan ẹ̀kọ́ tá a tún kọ́ mẹ́, òun ni pé ìjáde kò nílùú, òru ni wọ́n fi sí. Bákan náà, ńgbà wọ́n sì jáde, ọ̀nà ẹ̀yìn ni wọ́n gbà jáde fi kó nínú ìlú. Ẹ̀rí eléyìí fi kó alẹ́ kọ̀ kí ṣe gbogbo aṣọ kọ́ la máa ń sá lórun, gbogbo aṣọ kọ́ la máa ń sá lórun. Àà, èmi mo lè ṣe ohun tó wù mí. Tó o bá lè ṣe ohun tó wù ẹ́, ojú orí ohun tí ò sí o, ojú ẹ yóò padà rí ohun tó fẹ́. Kọ́dà àyè tí wọ́n wá mú páwọn, ọ̀nà tá mú páwọn ó tọ̀ fi dé lu Yẹ́sìrì, fi dé Mọ̀dínà, ọ̀nà náà tún bá a mú ọ̀nà tí gbogbo àwọn èèyàn sábà yí gbà, òun ni àtọ̀nà wọn ànábì ní kọ́ mọ́ àwọn gbà.
Sallallahu alayhi wa
Kí wọ́n gbọ́ ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń gbà tí wọ́n máa ń ṣàlò ẹ̀, wọ́n sánà míì táwọn èèyàn yìí sábà ń rìn ń bẹ̀. Nànábì fi kó nílùú Mákà ló fi jáde lọ sílùú Màdínà. Eléyìí náà fi kọ́ alẹ́kọ̀ọ́ pé gbogbo ohun tí wọn náà bá fẹ́ ṣe, ayé gbà jẹ́jẹ́ ká rọra ṣe, ayé gbà jẹ́jẹ́ Kásá rọra ṣe, kásá rọra ṣe, ayé gbà jẹ́jẹ́, ayé gbà jẹ́jẹ́ wọ́n sá máa rọra ṣe.
ká rọra ṣe.
Nínú ẹ̀kọ́ ta tó fẹ́ kọ́ nínú ìsìn àjọ ànábì kó nílùú Mákà lọ sílùú Màdínà, àtàwákùl ala Allah.
Allah.
Òun náà ni kéèyàn gbára lọ́lọ́run, kéèyàn fi gbogbo ọ̀ràn sọ́dọ̀ Ọlọ́run, kó gbà fọ́lọ́run yányán.
At-tawakkulu ala At-tawakkulu ala Allah.
Jẹ̀mọ́, ìgbà fọ́lọ́run ọba táwí, tí ìṣẹ̀lẹ̀ bá dé, téèyàn wà wájú ìṣẹ̀lẹ̀, ìrìn pọ̀ lọ́kàn ni ó sopọ̀ mọ́kàn ẹ̀dá ni àní rí lára ẹ̀.
Inú ọkàn ló wà bó o bá ṣe rí sọ́lọ́run, ntọ́ bá ń rò pẹ̀lú Ọlọ́run, tẹ́mi ẹ̀ bá ń sọ fún ẹ pé inú nǹkan tí mo wà yìí, Ọlọ́run ó là mí, Ọlọ́run nìkan ló lè gbà mí, òun náà mo gbára lé, òun mo fara tì, òun náà ni mo fògo fún. Tọ́ ẹ̀mí ẹ̀ bá ń sọ bẹ́ẹ̀, ó rí sáókí. Torí pé ńgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ táwọn ará Mẹ́kà wá wọn dédi kòtò, Abubakar radiyallahu anhu ń sọ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní wa Nábì, law anna ahadahum nadara tahta qadamayhi la absarana. Ànábì, bẹ́ẹ̀ nìkan nínú wọn bá wo ibi ìsàlẹ̀ tí wọ́n mọ̀ rí wa. Ha! Ẹ̀rù ń bà Abubakar, ẹ̀rù ń bà, èsì wùlà Ànábì wá fún. Ànábì sọ pé man zannuka ya Ababakar bithnain.
Allahu thalithuhuma.
Ìwọ Abubakar, má dààmú, kí lè rò rẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba méjì tọ́lọ́run sì kẹta wọn? Kí lè rò rẹ pẹ̀lú ẹ̀rọ Ọlọ́run méjì tí wọ́n wà nù kòtò tọ́lọ́run sì kẹta wọn? La tahzan inna Allaha ma'ana. Má bànújẹ́, má bẹ̀rù, má fòyà, Ọlọ́run bẹ pẹ̀lú wa.
Inna Allaha ma'ana.
Ìrìn àjò náà fẹ́ kọ́ wa pé jẹ̀mọ́ gbogbo ohun tó lè máa wà lẹ̀, gbára lọ́lọ́run, farati Ọlọ́run, kọ́ mọ́ hùwà ìgbára lọ́lọ́run, kọ́ mọ́ jẹ tẹnu lásán.
Allah.
Máa ṣèṣe ìgbára lọ́lọ́run, kọ́ mọ́ jẹ tẹnu lásán. Máa rìnrìn ìgbára lọ́lọ́run lérí gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ sí ẹ, mọ̀pọ̀ Ọlọ́run ni ó ṣe é. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Ihun tọ́lọ́run bá ní ó ṣe é ni ó ṣe é. Kì í ṣe tẹ́lòmíì halẹ̀, tẹ́lòmíì halẹ̀ lásán, halẹ̀ asán ni, kò ní ohun tí ó ṣe lẹ́yìn Ọlọ́run. Bí nǹkan kan bá ṣe é lágò kan, mọ̀ pé ohun tọ́lọ́run kàkọ́lẹ̀ pé yóò ṣe é ni. Lẹ́yìn eléyìí kò sí nǹkan kan. Àmọ́ tó bá wá dà bẹ́ẹ̀ tí wọ́n gangan tó bá ní ìgbára Ọlọ́run, àwọn àfa àwọn kọ́ wa nínú nílé ké wọ́n ní tawakkal ala rahmani in kunta akila sayatika bil arzaqi min haythu la tadri. Ó ní tawakkal ala rahmani in kunta aqilan.
Tawakkal ala rahmani
Bẹ́ẹ̀rí ẹ̀ bá pé dáadáa, tọ́ ọ bá mọ inú rò, tọ́ ọ bá sì lójú, tọ́ ọ mojú, ó yẹ kó ọmọ ìpé ó yẹ kó gbára lọ́lọ́run, gbára lé Ọlọ́run, gbára lé Ọlọ́run ní kò gbára lé. Wọ́n ní Ọlọ́run la tó fara tì mọ́ bẹ̀rù ọ̀tẹ̀, Ọlọ́run la máa ń gbẹ́kẹ̀lé. Ọ̀ ń pé èèyàn, èèyàn kí lèèyàn fẹ́ ṣe? Wọ́n ní zikiru nasi dáhùn wọ́n zikiru Allahi dawa'un. Kéèyàn máa pè èèyàn àrùn ní ẹ lágbájá wà ń bẹ̀ yóò ṣe àrùn ní, àrùn ní tí kìí sàn. Ìyẹn ọmọ pè èèyàn, ọmọ ranjú wọlé káàkiri, ọmọ fọwọ́kọ̀ pàkọ́, ọmọ lọ dà wọ́n láàmú, ọmọ pè wọ́n fóònù, àgàgà ìgbà apẹ́lú WhatsApp yìí, ó fẹ́ fi ba ayé ìgbésí ayé àwọn èèyàn jọ, kàn mọ́ da fóònù wọn láàmú lò ní jẹ́ wọ́n nísinmi. Pé Ọlọ́run, Ọlọ́run ni kò pè, mọ́ pé èèyàn mọ́. Èèyàn náà lọ́lọ́run fẹ́ ránṣẹ́, àmọ́ Ọlọ́run ló kọ́ pè ṣáájú, torí ìpè èèyàn àrùn ni, ìwà pọ̀ Ọlọ́run òun ni wòsàn.
Dawaa.
Òun ìwà pọ̀ Ọlọ́run ni wòsàn. Ìrìn àjò ànábì ó fi kọ́ wa,
Sallallahu alayhi wa sallam.
Ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé àá àmọ́ ń gbára lọ́lọ́run ni. Ẹ tún wò nínú ìrìn àjò náà bákan náà, ìgbà tí Sùrákàtù tó gbọ́hùn owó gẹ́gẹ́ bá ti wí lẹ́ẹ̀kan, ó wá lóhùn ńlọ bá ànábì, ńlọ mú wá fún yín. Ọba gbé kangun ẹ̀ lọ́bẹ̀ sí sáré ló lé àwọn ànábì àtàbúbákẹ́, ó lé wọn bá. Abubakar sọ fún ànábì pé Muhammad, òjíṣẹ́ Ọlọ́run, ah, Sùrákàtù ní ó ti lé wa bá. Ànábì ń wá Abubakar, kí lé ànábì sọ fún Abubakar? Ó ní wá Abubakar, máa yùbù kíkà, kí ni ń pa ọ́ lẹ́kún? Ìwà Abubakar, máa yùbù kíkà, kí ni tí ń pa ọ́ lẹ́kún?
Faqultu.
Abubakar wá ní mo wá ń sọ fún ànábì pé
Àmà wallahi ma ala nafsi abki.
Ó ní wallahi, mo búra fún yín.
Ma ala
Ma ala nafsi abuki. Ó ní wà nábì, mi sunkún ara mi.
Walakinni abki alayka.
Ah, wà nábì, mi sunkún ara mi, ẹkún ẹ mò ń sun. Torí tèmi bí mo bá lọ, àwọn ìyàwó àtàwọn ọmọ nìkan ni. Àmọ́ bí a bá pàdánù wọ àgbáyé ló pàdánù nǹkan, ẹ̀sìn ló pàdánù nǹkan. Ó ní ẹkún tí mò ń sun kì í ṣe tèrè ara mi. Ẹkún ra nábì mò ń sun. Ẹ̀rí, ẹ wo bí tá ànábì ti kọ́ wa nígbà pé Bó tilẹ̀ wù kí nǹkan rí, àfi kéèyàn gbára lọ́lọ́run, kó fọ̀rọ̀ lẹ̀ lọ fọ́lọ́run, kó gbára lọ́lọ́run, gbójú lọ́lọ́run, farati Ọlọ́run. Àmọ́ má gbé lọ́lọ́run, má gbára lọ́lọ́run kó jẹ́ tẹnu lásán. Níwà ìgbára lọ́lọ́run, ní ìṣe ìgbára lọ́lọ́run, ẹ máa wá sọ fọ́lọ́run pé Ọlọ́run agbójúlé ẹ, agbọ́kànlé ẹ.
Àgbọ́kànlé ẹ.
Ọlọ́run agbójúlé ẹ, agbọ́kànlé ẹ.
Àgbójúlé ẹ. Àgbọ́kànlé ẹ.
Jọ̀wọ́ bá wa ṣe gbogbo ọ̀rọ̀ wa bí a ṣe ń fẹ́.
Agbójúlé
Ojúlé ẹ, agbọ́kànlé ẹ, agbójúlé ẹ, agbọ́kànlé ẹ, jọ̀wọ́ bá wa ṣe gbogbo ọ̀rọ̀ wa bí Ọlọ́run kí agbára lọ́lọ́run, kó gbójú lọ́lọ́run póun náà ni ó ṣe é, bó ti lè wù kí nǹkan kó dàrú tó.
a ṣe.
Jẹ̀mọ́, bómi bá rú títí yó padà sílẹ̀. Ọlọ́run náà ló ní gbogbo nǹkan. Nínú ẹ̀kọ́ tá a tún fẹ́ kọ́ nínú ìrìn àjò àná Muhammad kó nílùú Mẹ́kà lọ sínú Mọ̀dínà, àtọ̀dọ̀híyà, òun náà ni kéèyàn fara gbọgbẹ́, kó fara káàṣà nítorí tọ́lọ́run, kó fara rí ìnira, kọ́dà tó bá lọ kú la nítorí kọ́rọ̀ Ọlọ́run kó máa jọ́ Ọlọ́run. Òun náà ló ṣẹlẹ̀ sáà nábì. Jàmáà, ta ló lè dùn mọ́ tí wọ́n yọ kó lulu bàbá ẹ̀ pé jáde kó nínú ìlú, tí ní òdùn tí ó gbàjó pé wọ́n yọ mí kó lu?
Sallallahu alaihi wa
Àmọ́ túlàsí dé, gbogbo àwọn tí wọ́n sọra wọn nù, tí wọ́n gbé ẹ̀mí ara wọn kalẹ̀ nítorí tọlọ́hun, kí wọ́n fara káàṣá nítorí tọlọ́hun, tó yẹ sí pé ihun tí ń ṣẹlẹ̀ sí kì í ṣe pọ́ṣẹ̀, àmọ́ túlàsí ni. Ẹ̀rí gbogbo àwọn sàábé tí wọ́n jáde kó nínú ìlú, gbogbo àwọn mùsùlùmí tí wọ́n kó nínú ìlú lọ́fẹ̀ẹ́ ara Ànábì wa Muhammad, ó tún wí, ó ní wallahi innaki la khairu ardillah wa ahabbu ardillahi ilayya walawla anni ukhrijtu minka ma kharajtu.
Allahu akbar.
Ó ní ìwọ ìlú Mẹ́kà, ibi wọ́n ti bí mi ni, ìwọ lùlú tó fi lóore jù, ìwọ láyé tí mo nífẹ̀ẹ́ sí jù, tí ìbá ṣe í pé wọ́n yọ mí jáde kó nù rẹ ni, ní ìbá ti jáde. Ànábì fùlúlẹ̀ tó láàsì jàmá, láyé rò tẹ́lẹ̀, láìsí ìdùnnú, ibi wọ́n ti bí ọlọ́ fi ìlú mi wẹ́lọ̀.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa náà bẹ̀ Ọlọ́run, má jẹ́ àdára ayé, má jẹ́ àdára ìjọba.
Àmín. Àmín.
Ihun tí máa ń mú yàn téèyàn fi ń fi ìlú lẹ̀ tó láti pé ìlágbájá na pápá bora o, a gbọ́ lọ́rọ̀ pé wọ́n ń bọ̀ wá gbé ẹ o, Ọlọ́run má gbé bá wa.
Àmín.
Ọlọ́run má jẹ́ àmọ́ méje èèyàn ó máa fún wa.
Àmín.
Ọlá ìpín méje Ọlọ́run.
Àmín.
Gbogbo ìfàyàbalẹ̀ tí ń bẹ lọ́dọ̀ kó wá, Ọlọ́run má jẹ́ ó dí ìlàyà, má jẹ́ ó dí ìfòyà.
Àmín.
Ọlá la ilaha illallah. Àwọn ọmọ ìyá wa, bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé ìjókòó yìí kalẹ̀, tágbétò yìí kalẹ̀, Ọlọ́run bá san lẹ́san rẹ̀.
Àmín.
Orí tí wọ́n rí ń bẹ́, Ọlọ́run má jẹ́ àpàsán bẹ́.
Àmín.
Ọlá la ilaha illallah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله